Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni, a wá ń sọ̀rọ̀, ó wá ní pé ṣé mo mọ onítàn yẹn, pé ó kàn rude ni, pé ìwọ ẹ̀ nìyẹn. Mo ní torí pé èèyàn wà rude, ìyẹn ò sọ pé ká accept behaviour yẹn. Èmi ò sọ pé kí èèyàn má wà rude o, but two people can be rude too. Àwọn míì kan máa choose pé àwọn ò fẹ́ wà rude síyàn, àwọn ò fẹ́ disrespect yàn, á walk away. But mi ò sọ pé kí èèyàn kan má rude síyàn, but don't be rude to me because I'm not going to be rude to you. O lè máa gbá ìyá ẹ létí o, má gbá ìyá tèmi létí. O lè máa gbá bàbá ẹ létí kó máa fipá jí lórí bed, but má fipá jí bàbá mi lórí bed. O lè máa gbá àwọn ọ̀rẹ́ ẹ létí o, but má gbá èmi létí, because sometimes a máa jẹ́ kí àwọn èèyàn ṣe wá bí a ṣe fẹ́, but ẹnu yọ ni wọ́n máa fi nǹkan tó kọ, nǹkan tó fẹ́ àti nǹkan tó fẹ́. O lè sọ ń sìn pé torí pé ọmọ kan ó ń nà yẹ́ ẹ̀ sìn kó wá nà mí. No, o lè máa nà yẹ́ ẹ̀, o lè nà èmi. O lè máa nà bàbá ẹ̀, o lè nà èmi. Ọlọ́run má jẹ́ ká bímọ tó máa máa nà wá. Kò sí pé kí disagreement máa wà, but whoever raise up their hand láti hit yàn, under the law, òun ló jẹ̀bi. A dẹ̀ ti rí àwọn èèyàn tó yẹ pé wọ́n ti nà yàn rí, tó yẹ pé wọ́n kábàámọ̀ ẹ̀, but àtúnṣe ò sí mọ́, wọ́n wà ní jail ńsìn. Ẹlòmíì ó máa gbáyàn létí ni ló máa ṣubú pẹ́, kò ní dìde mọ́. Ó ń lọ sí life imprisonment ni o, or murder or manslaughter. Ó depend tí bó bá ṣe rí lọ́ọ̀yà tó máa defend ẹ sí. But ẹ má máa jẹ́ ká máa fi àyè gba ìgbàkúgbà torí pé èèyàn kan ń sìn ó rude, ká wá sọ pé she's very rude, ká máa gbà á. No, kò jọ rárá. If you are rude, rude sí ilé ẹ, rude sí àpò ẹ. Ọkùnrin sì ò lè máa nà ìyàwó ẹ kó wá lọ nà ìyàwó oníyàwó. That will be last time tó máa nà èèyàn, because wọ́n máa sue àṣẹ, ó máa lọ sí jail. Obìnrin mi ò lè máa gbọ́kọ ẹ létí kó wá jáde sí kọ́kọ́ lọ́kọ́ ṣẹ̀ kó wá fọ́ létí, kọ́ kí ẹ wá fọ́ ẹ létí padà, kọ́ ní ọkùnrin ò kí na obìnrin. Kí ni obìnrin kọ́kọ́ fọ́ ọkùnrin létí fún? So at this stage of life, I'm not going to gba ìgbàkúgbà pẹ̀lú anybody. I want people to treat me as I treat them. Tí n bá treat ẹ with respect, treat me with respect. Tí n bá disrespect ẹ, you can disrespect me, but if you are not somebody tó kì í disrespect you, you can move away from me. Likewise, that's what I'm doing now. If you disrespect me, I will move away from you. Ilé ayé láti pàdé o, kì í ṣe twin sister mi tó yẹ pé àjọ ṣe àwọn for 9 months. So nǹkan tí mo sọ fún onítàn yẹn, torí pé èèyàn kan rude sí, a ní láti gbà á lọ́wọ́ ẹ̀ pé ẹ ó máa máa rude sí wa. No, unless you are rude to that person too. But if you are not rude to that person, leave the sorry ass alone. Kò lè tó tó yẹn, because ìgbà míì, you are whatever you allow, bó ṣe máa treat ẹni ẹ. If you allow people to disrespect you, they will disrespect you. But you have to show boundaries to people pé no, I'm not taking this. Ìgbàkúgbà ni pé okay, a máa fojú parẹ́. I've been in that position too before. Ìyẹn máa fojú parẹ́. Ẹ tó bá jẹ́ pé ẹ̀gbọ́n mi ńkọ́, ẹ tó bá jẹ́ àbúrò mi ńkọ́? Hell with all those nonsense. If you treat me like I don't want you to treat me, I will leave you alone. Ìyẹn ò dẹ̀ sọ pé mo hate ẹ, and I don't. Ẹ̀yin ò sọ pé mi ìgbàdúrà pé kò má lè jẹun, kò má lè fìdí ara ẹ. Tèmi ni pé you are not sitting on my table again. I'm not going to allow it. And it's so glaring with people action nowadays. Let us watch people actions to us. Don't let us allow people pé kó máa rude sí wa, ká máa sọ pé is a rude person generally. No, kò sẹ́ni tó lè rude nínú gbogbo wa. Wọ́n bí wa, wọ́n kọ́ wa, a tún túra wa kọ́, àgbẹ̀kọ́ ni. Anybody can be àṣà. Ẹlòmíì wá ní àṣà ni. Anybody can be àṣà láyé yìí, but wọ́n máa ṣàṣẹ ṣàṣẹ sílé ẹ. If you want to be nonchalant about anything, you hurting people, ṣé sílé ẹ, ṣé sáwọn family ẹ, ṣé sí ọkọ ẹ, ìyàwó ẹ, àwọn ọmọ ẹ, àwọn ọ̀rẹ́ ẹ, but má ṣe sẹ́lòmíì, because an eye for an eye ní ilé ayé ń sìn. Kò sí stupidity mọ́, kò sí ayé pé ẹ̀kọ́ slap ẹ létí ọ̀tún kò kọ́ tòsì sí. No, ìgbò lẹ́lòmíì máa fi dá padà fún ẹ.
Kò sí gbogbo yẹn, kò sí stupidity pẹ̀lú religion. Treat people like you wanted to be treated, but má yẹ ká gbàgbàkúgbà for anybody, ká máa sọ pé ẹ bó ṣe rí nìyẹn. No, kò sí bó ṣe rí nìyẹn. It's what you allow, that's how they will treat you. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Peace out, ire o.